Ṣé ẹ ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Priscilla Ọjọ́? Èyí nìdí tí ìyá ọkọ Priscilla kò fi sí níbi ìgbéyàwó ọmọ rẹ̀. Èmi lọ̀gá onífújì pátápátá, Barrister ló gbadé lé mi lórí, Wàsíù Ayinde ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ṣẹlẹ̀ sọ́mọ òṣèrébìnrin ilé wa tó ṣẹ̀ṣẹ̀ wọlé ọkọ ní Priscilla Kambala báyìí. Ohun táwọn èèyàn sì ń sọ ni pé ọmọ olóríire lọmọ yìí àti pé ẹsẹ̀ dáadáa ló ní. Ọjọ́ kẹta lẹ́yìn ìgbéyàwó rẹ̀ ló dáṣojú iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Itel tó ń ṣe fóònù, àwọn ohun èlò kọ̀ǹpútà àgbélétan àtàwọn ohun èlò ilé lóríṣìíríṣìí. Akọ̀ròyìn wa gbọ́ pé mílíọ̀nù rẹpẹtẹ wọ́n fi pọmọbìnrin yìí kó wáá ṣaṣojú wọn pẹ̀lú àwọn àjẹmọ́nú mí-ín. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù yìí lárẹwà ọmọbìnrin yìí bọ́ sílẹ̀ nínú mọ́tò olówó ńlá kan tó sì wọnú iléeṣẹ́ náà lọ níbi táwọn tó gbà á lálejò ti ń dúró dè é. Tẹ̀ríntọ̀yàyà ni wọ́n fi kí i káàbọ̀ síléeṣẹ́ náà. Kò sì pẹ́ rárá tí wọ́n fi gbé ìwé àdéhùn jáde ní Priscilla bá kọwọ́ bọ̀wé àdéhùn láti jẹ́ aṣojú iléeṣẹ́ ńlá náà. Lẹ́yìn èyí làwọn iléeṣẹ́ yìí kó ẹ̀bùn oríṣiríṣiì nínú àwọn ohun tí wọ́n ń ṣe níléeṣẹ́ wọn fún abilékọ Kambala. Bẹ́ẹ̀ ni Priscilla kọ ọ̀rọ̀ nípa àjọṣe tuntun yìí báyìí pé ìfẹ́, ẹ̀rín àti ìbáṣepọ̀ tí kò lópin. Lẹ́yìn tí mo fọwọ́ sí ìwé ẹ̀rí ìgbéyàwó mi tán ni mo tún fọwọ́ sí àjọṣepọ̀ tuntun pẹ̀lú iléeṣẹ́ Itel. Ayé kún fún àwọn ìyanu tó dáa lóríṣìíríṣìí. Ẹ kí aṣojú Itel tuntun. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń kí i kú oríire tí wọ́n sì ń sọ pé ẹsẹ̀ rere ló gbé lọ sílé ọkọ rẹ̀. Wọ́n ní ọmọ alájẹ́ ni. Tẹ́ ò bá gbàgbé, kò pẹ́ tóun àtọmọkùnrin náà pàdé tí ọkọ rẹ̀ Jumaju ṣe orin kan jáde, èyí táwọn èèyàn sì tẹ́wọ́ gbà gidigidi, pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Orin náà sì dohun tí gbogbo ayé ń kọ lẹ́nu tó sì mú kí ọmọkùnrin náà gbajúmọ̀ sí i. Láàrin ìgbà náà ni ọkọ Priscilla tún gba àmì ẹ̀yẹ olórin tó dáa jù ní orílẹ̀-èdè rẹ̀. Èyí làwọn èèyàn rí tí wọ́n fi ń sọ pé ẹsẹ̀ ọmọbìnrin náà dáa àti pé olóríire ọmọ ni. Bá a sì ṣe ń sọ yìí pàápàá, ìlú London nìyá ìyàwó Ìyábọ̀ Òjó náà wà níbi tó ti lọ́ọ́ polówó fíìmù rẹ̀ tó pè ní Làbákẹ́ Olódodo. Ọ̀sẹ̀ yìí lòṣèrébìnrin náà tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè UK tó sì ń pe àwọn olólùfẹ́ rẹ̀ láti jáde wàá wo fíìmù náà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń lu òṣèré náà lọ́gọ̀ọ́ ẹnu. Wọ́n ní akíkanjú èèyàn ni, ó sì jẹ́ni tó jára mọ́ṣẹ́. Wọ́n lọ́jọ́ kejì tó ṣègbéyàwó alárinrin fọ́mọ rẹ̀ ló gbalé sinimá lọ tó ń polówó fíìmù rẹ̀ nílùú Èkó. Ọjọ́ kẹta lẹ́yìn èyí ló sì tún tẹ ọkọ̀ létí tó lọ sí London fún ìpolówó yìí kan náà. Àwọn kan tiẹ̀ ń sọ pé àwọn tó máa ń bú Ìyábọ̀ pé kò níṣẹ́ tó ń ṣe, ọkùnrin ló ń bọ̀, kò ní rí gbogbo ìlàkàkà òṣèré yìí báyìí. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé Àràbù lásán ni àwọn tó ń bú ń sọ. Èyí nìdí tí ìyá ọkọ Priscilla Òjó kò ṣe sí níbi ìgbéyàwó ọmọ rẹ̀ ní Nàìjíríà. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń gbé àhesọ oríṣiríṣiì jáde nípa ìyá tó bí ọmọkùnrin olórin orílẹ̀-èdè Tanzania tó fọ́mọ òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó. Wọ́n lóbìnrin yìí kò yọjú síbi ìgbéyàwó ọmọ rẹ̀ tó wáyé ní Nàìjíríà. Bẹ́ẹ̀ làwọn kan sì ń gbépò yẹnu pé ó túmọ̀ sí pé inú ìyá yìí kò dùn dáadáa, bẹ́ẹ̀ ni kò fi taratara fọwọ́ sí ìgbéyàwó náà ni. Wọ́n ní gbogbo èèyàn ló ṣáà rí tó ń lọ tó ń bọ̀ lásìkò tí wọ́n ṣègbéyàwó tí wọ́n ṣe ní Tanzania. Wọ́n léyìí tí wọ́n ṣe lórílẹ̀‐èdè wa tó yẹ kí ìyá náà wá kó lè rí àwọn àna rẹ̀ ni kò wá yìí. Làwọn tó ń gbé àhesọ yìí kiri bá sọ pé àfàìmọ̀ ni kò ní jẹ́ pé inú ìyá yìí kò fi bẹ́ẹ̀ dùn sígbéyàwó náà tàbí pé kò fẹ́ràn Priscilla tó bí àwọn èèyàn ṣe rò pé ó fẹ́ràn rẹ̀. Àwọn tó sì ń gbé ọ̀rọ̀ yìí kiri ní ó ṣeé ṣe kí ìyá yìí fẹ́ẹ́ fẹ́ ọmọbìnrin míì tó wá látorílẹ̀‐èdè náà fún ọmọ wọn ni. Àwọn ohun tí a gbọ́ nìyí tí akọ̀ròyìn wa fi kẹsẹ̀ bọ ìwádìí ọ̀rọ̀ náà láti mọ ohun tó fà á tí ìyá ọkọ yìí kò fi yọjú. Nínú ìwádìí wa ló ti hàn pé kì í ṣe pé ìyá náà kò fẹ́ràn Priscilla rárá o, wọ́n ló nífẹ̀ẹ́ rẹ̀ bí ojú ni, inú rẹ̀ sì dùn sí àjọṣe òun àti ọmọ rẹ̀ dáadáa, àti pé bí ẹyin ojú ló ṣe ń kẹ́ ọmọbìnrin náà ní gbogbo àsìkò tó fi wà lọ́dọ̀ wọn lórílẹ̀‐èdè Tanzania. Yàtọ̀ sí èyí, wọ́n ní kò sí nínú ìpinnu ìyá náà láti fẹ́ ará orílẹ̀‐èdè wọn fún ọmọ yìí. Gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ, akọ̀ròyìn wa gbọ́ pé ara màmá náà kò le dáadáa ni. Wọ́n ní ìyá yìí sì dàgbà, kò sì lè máa ṣe wàhálà láti máa wọ bàálùú kiri. Èyí ló fi jẹ́ pé ẹ̀gbọ́n ọkọ ìyàwó ló wá láti wáá ṣojú màmá náà àtàwọn mọ̀lẹ́bí wọn míì tí wọ́n ń gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn tó tú àṣírí yìí fún wa sọ pé.
Pẹ̀lú bí ìyá náà kò ṣe sí ńbẹ̀, wọ́n ní ìṣẹ́jú ìṣẹ́jú ló ń pe Priscilla àti ọmọ rẹ̀ tó sì ń ṣàdúrà fún wọn. Bẹ́ẹ̀ ni wọ́n ní orí ayélujára nìyá yìí ranjú mọ́ tó ń wo gbogbo bí ètò náà ti ń lọ, tínú rẹ̀ sì dùn sí ohun gbogbo. Nígbà tí ọkọ ìyàwó ń sọ̀rọ̀ ní tirẹ̀ nípa ìdí tó fi pinnu láti fẹ́ ọmọbìnrin náà, ó ní Priscilla jẹ́ irú obìnrin tóun ní lọ́kàn láti máa gbé pẹ̀lú, kóun sì lo ìgbésí ayé òun pẹ̀lú rẹ̀. Òun sì wáá ṣàkíyèsí pé bóun kò bá fẹ́ ọmọbìnrin yìí, òun kò gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n rárá. Juma Jux ní nígbà tí mò ń pinnu láti ṣe ìgbéyàwó, mo wò ó bí ohun tí yóò tọ́jọ́ tí ó sì wà láéláé. Kí n má purọ́ tàn yín jẹ, nígbà tí mo fẹ́ fẹ́ ọmọbìnrin yìí, kì í ṣe pẹ́nikẹ́ni ló tì mí gbọ̀ngbọ̀n pé kí n fẹ́ ẹ. Ìpinnu ọkàn mi fúnra mi ni mo fi fẹ́ ẹ. Mò ń rò lọ́kàn mi pé mi ò lè pàdánù àǹfààní láti wà pẹ̀lú ọmọbìnrin yìí. Òun ni gbogbo ohun tí mo fẹ́ ní ayé mi, ó sì ní gbogbo àmúyẹ èèyàn tí mo fẹ́ ní ayé mi. Níṣe ló dàbíi pé Ọlọ́run dá a dúró dè mí láti mú kí èmi rẹ̀ pàdé ni. Gbogbo ìyókù wà lọ́wọ́ Ọlọ́run o. Ṣùgbọ́n àdúrà tí mò ń gbà sí Ọlọ́run ni pé kó dáàbò bo èmi àti ìyàwó mi, kó sì dáàbò bò wá gẹ́gẹ́ bí ìdílé. Nítorí náà, ìpinnu pé mi ò fẹ́ kí ọmọbìnrin yìí sá mọ́ mi lọ́wọ́ ni mo fi fẹ́ ẹ, kì í ṣe pé ẹnikẹ́ni fipá mú mi. Báyìí ni Juma Jux ṣe ṣàlàyé. Wàhálà ń bọ̀ lágboolé fújì o. Wàsíù Àyìndé ní èmi lolórí àwọn onífújì pátápátá, Barrister ló fi mí jẹ́ kó tóó kú. Nígbà tí ó bá fi tó ọjọ́ díẹ̀ sásìkò tá a wà yìí, àwọn onífújì yóò bẹ̀rẹ̀ sí jáde lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n sì máa fèsì sí ọ̀rọ̀ kan tí olúayé fújì Wàsíù Àyìndé sọ nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú akọ̀ròyìn tó ní iléeṣẹ́ Àgbàlẹ̀tù TV. Lásìkò ìfọ̀rọ̀wérọ̀ náà ló sọ pé kí Barrister tó kú ló ti gbé adé fújì lé òun lórí níta gbangba, tó sì ti kéde òun gẹ́gẹ́ bí ọba fújì níwájú ogunlọ́gọ̀ èèyàn pẹ̀lú bó ṣe ṣí fìlà rẹ̀ tó sì fi dé orí òun. Ọkùnrin onífújì yìí ní níta gbangba ni Barrister ti kéde èmi tó sì gbé fìlà rẹ̀ lé mi lórí. Eléyìí yàtọ̀ sí fìlà àtọwọ́dá tí wọ́n lọ́ọ́ ṣe. Ní gbangba ló ti sọ fún mi nínú water park níwájú ogunlọ́gọ̀ àwọn èèyàn tí wọ́n nífẹ̀ẹ́ sí orin fújì. Barrister ṣí fìlà orí ẹ̀, ó sì gbé lé mi lórí lójú gbogbo èèyàn. Ọjọ́ yẹn ni mo mọ̀ pé Alhaji Barrister fi ẹ̀tọ́ tó ní í ṣe pẹ̀lú fújì lé ọmọkùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Wàsíù Àyìndé lọ́wọ́. Lọ́jọ́ náà ni wọ́n kọrin olórí wa yé, olórí wa jọ̀wọ́ o. Ṣùgbọ́n pa àwọn èèyàn ni wọ́n ti ń sọ pé ọ̀rọ̀ náà ò rí bẹ́ẹ̀ rárá. Wọ́n ní kò síbì kan tí Barrister ti gbé fìlà tàbí adé lé ọkùnrin yìí lórí. Àwọn míì tiẹ̀ ń sọ pé níwọ̀n ìgbà tí Kollington ṣì wà láyé, bó bá tiẹ̀ máa ṣe ohunkóhun gẹ́gẹ́ bí adarí, ó yẹ kó máa fọgbọ́n ṣe é, kó sì máa gba ire àti àṣẹ lọ́dọ̀ ọkùnrin olórin ọmọ bíbí ìlú Ìlọrin náà. Àwọn tó sọ̀rọ̀ yìí sọ pé ohun tí Wàsíù ń tẹnu mọ́ tó sì ń fúnka mọ́ tí ò fi bọ̀wọ̀ fún Kollington nìyí, èyí tí ó sì lè jẹ́ kí ìjà tó wà láàrin wọn parí láéláé. Ọ̀pọ̀ èèyàn ló ń dúró de ohun tí Saheed Òṣùpá àtàwọn onífújì míì yóò sọ lórí ọ̀rọ̀ yìí.